Ìjọ Fashion, ìjọ Winners, Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ tú àṣírí ńlá ò nípa ìjọ Bíṣọ́ọ̀bù Oyèdèpọ̀ lórí ọ̀rọ̀ ìfẹ̀yìntì Pásítọ̀ Abíóyè àti Pásítọ̀ Aremu tí wọ́n rìtáyà lọ́jọ́sí, táwọn èèyàn sì ń sọ oríṣiríṣiì pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún táwọn pásítọ̀ yìí tí wọ́n ti bá ìjọ Winners jìyà jìṣẹ́, ṣó yẹ kí wọ́n kàn fẹ̀yìn wọn tì báyẹn, pẹ̀lú pé ọ̀pọ̀ ọ̀rọ̀ wáyé nípa àwọn pásítọ̀ 40 kan tí wọ́n ní wọ́n sáàkì níjọ náà nígbà kan nítorí pé wọn ò ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe, pé áá báwo ló ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Kódà Wòlíì Adébáyọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdámẹ́wàá tí bàbá Adébóyè apologize lé lórí lọ́jọ́sí. Ẹ wo nǹkan bẹ́nu fọ́nrán yìí o, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àṣírí ló jáde tí ó fi jẹ́ pé bàbá Adébáyọ̀ tún fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn òjíṣẹ́ Ọlọ́run tó kù ńlẹ̀ Nàìjíríà. Welcome to crossblogXTV. Remember to like, share and follow us.
Bí àwọn onígbọ́n fún ọ ní bí i $30,000, wọ́n kọ́ lọ manage yẹn kàn fi fẹ̀yìntì.
Ṣe rí ní àkọ́kọ́, ìjọ yẹn, àwọn èèyàn ò sin Ọlọ́run níbẹ̀. Wọn ò sin Ọlọ́run, kì í ṣe pé wọ́n ń worship Ọlọ́run níbẹ̀.
Mẹ́lìà ọ̀gá Ọlọ́run ṣàánú.
Wọn ò worship Ọlọ́run kí gbogbo ènìyàn. Bí a lọ ṣe àwọn tí máa ń ṣe show dressing, kí ló fashion, It's a fashion church.
Fashion, fashion, fashion parade.
Ohun Ọlọ́run ò sí ń bẹ̀. Tó bá yá, ohun tá à ń sọ yìí ó máa fara wọn. Ó ń bọ̀ díẹ̀ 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 ni ẹ̀kọ́ lẹ̀. Ó ń bọ̀ díẹ̀ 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 ni.
Nígbà tó mi òkun máa ń bọ̀ wájú.
Ó ń bọ̀ díẹ̀ díẹ̀ ni. Tó bá yá, wọn ò ní sí mọ́. Èmi ò róbi sí wọn o, mi ò ṣépè fún wọn, ṣùgbọ́n à ń sọ ohun tí Olúwa bẹ̀ mí sọ lèmi ń sọ jáde. Fíìmù, mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún yín bí nípa àwọn ènìyàn wọ̀nyẹn pé ẹ̀ ń bọ̀ wá wo fíìmù.
Bẹ́ẹ̀ sà, yes.
Pé ọ̀pọ̀ àṣírí ló sì máa ṣe kíni, ló máa tú.
Ó máa tú síta.
Nígbà tí fall and die, tá ẹ ní kíni, mo ní ìgbà tẹ́ ẹ kó wá, mo ní àṣírí sì máa ṣe kíni, ó sì máa tú.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà. Ọlọ́run á tú. Bẹ́ẹ̀ sà.
Mo ní ẹ kọ́ lẹ̀, mo ní ẹ kọ́ sílẹ̀, àṣírí sì máa tú.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Ṣé rí ọ̀pọ̀ àṣírí tí ó ṣe lọ́dún tó a fẹ́ mú yìí, CAC gan, ìdájọ́ gbóná máa ṣẹlẹ̀ níjọ aláṣọ, níjọ CAC àti níjọ aláṣọ funfun. Ẹ̀kọ́ tí mo sọ ẹ̀ sílẹ̀. Ikú àwọn ìránṣẹ́ Ọlọ́run máa pọ̀ ní 2025. Even though ká tẹ̀ tó wọ̀, ká tẹ̀ tó wà, máa ra mi.
Níkà ó ga ọ, Ọlọ́run ṣàánú.
Mo ti sọ sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan, Ọlọ́run tún tún repeat fún mi.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Ọlọ́run tún repeat.
Ó ga ọ.
Ṣé ẹ rí Bíbélì wípé ó ní àwọn tá à ń ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà, ó ní àwọn ni ọmọ Ọlọ́run.
Ọmọ Ọlọ́run.
Ẹ̀mí Ọlọ́run ò ṣamọ̀nà wọn, theology ló ń ṣamọ̀nà wọn.
Theology.
Theology, ìjọ ti ara ni, ìjọ ti ayé ni, kì í ṣe ìjọ ti ọ̀run. Kì í ṣe ìjọ ti ọ̀run.
Ibẹ̀ náà lọ ti fowó kún owó iléèwé. Táwọn èèyàn dẹ̀, àwọn èèyàn sunkún wọn níbi tí wọ́n bá pariwo jù wẹ́yìn wọ́n á gbá wọn lẹ́nu sà.
Kì í ṣe ìjọ ti ọ̀run. Kì í ṣe ìjọ ti ọ̀run.
Má ṣe o.
Bíbélì wípé ó ní ìfẹ́ tí bàbá kò ṣe kíni, kò sí nínú wọn. Ok, mi ní sọ̀rọ̀ púpọ̀ torí ìṣẹ̀lẹ̀ sì ń bọ̀ wá ṣẹlẹ̀.
Èyí tó tẹ̀ tún fẹ́ farajọ ni pé láìpẹ́ yìí láì jìnnà mi ò bí ẹ rí fídíò yẹn tí bàbá kọ́lọ́n kó torí ẹ máa ń gbàdúrà fún bàbá yẹn, Ọlọ́run á dẹ̀ máa darí wọn dáadáa lórúkọ Jésù, bàbá wa Adébóyè.
Some of you quote Matthew 23, verse 23 as your excuse for not paying your tithe. Matthew 23, verse 23. Let me read it to you. Because they said, no, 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 tithing is done away with, that Jesus said so. Really? Matthew 23, verse 23.
Woe unto you, scribes and Pharisees, hypocrites! For ye pay tithe of mint and anise and cumin, and have omitted the weightier matters of the law, judgment, mercy, and faith. And not leave the other. What is the other? Your tithing undone. In other words, you are supposed to do both. Pay your tithes, consider weightier matters of law, judgment, and mercy. Do both. I am going to give every one of you, pastors, an opportunity to repent tonight. And then to go back immediately after this convention and restitute your ways with your congregation. Make it clear to them. Anyone who is not paying his tithe is not going to heaven.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa.
For making a mistake, for saying that if you don't pay tithe, you might not make it to heaven. I'm sorry, that's wrong. That's not in the Bible. What the Bible says is, ye have peace with all men and holiness, without which no man shall see God. Now, let me tell you, listen to me. You know, it is possible to be right and wrong at the same time. I prove it to you. I mean, I'm a scientist, so I know that. For years, we taught that light travels in straight lines. Now, is that correct? At least those of you who know a little bit of physics will say, sure, but light doesn't bend at corners, it goes straight. But later on we discover it's not just one, not straight as a rod. Light travels in waves, going one direction, but in waves. It is wrong to limit you to 10%. At a time when some of you should be 20%, 30%, 40%. 10% should be for beginners. Giving should be violently. Violently.
Ìgbà tí kíní ẹ̀ wá tún wá dé level kan, àwọn èèyàn wá bínú pé báwo bàbá ṣe tún bà á jẹ́ pé ìdámẹ́wàá kéré gan, pé ó yẹ káwọn èèyàn máa san 20, 30, 40%, pé fún beginner ní ìdámẹ́wàá wà fún. So àwọn á ní ṣó bẹ́ẹ̀ sà.
Ẹ ṣe rí lórí ọ̀rọ̀ yẹn, bàbá ti confess pé àwọn ṣe mistake.
Okay sir.
Ẹ jẹ́ ká gbà pé wọ́n ṣe kíni, wọ́n ṣe mistake, wọ́n dẹ̀ ti correct mistake ara wọn.
Ṣe mistake ara wọn sà.
Ẹ fi lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ fún Ọlọ́run.
Yé mi sà.
Lórúkọ Jésù, Ọlọ́run á túbọ̀ máa tọ́ wọn.
Àmín Jésù sà.
Ẹ ṣe rí gbà míì, lórúkọ Jésù, a ò ní tibi ẹnu ṣiṣẹ́, ayé ò dẹ̀ ní rí wa mú, torí àwa ìránṣẹ́ Ọlọ́run ní ìsìn ọ̀rọ̀ wa ni wọ́n ń dì mú.
Àmín Jésù Kristi sà. Àmín Jésù Kristi sà.
Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ká máa kíyèsára lórí àwọn àpẹẹrẹ wọ̀nyẹn. Ó yẹ ká máa kíyèsára. Àti pé mo fẹ́ bẹ̀ gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run ká má máa wo aago, ká má máa wo aago aláago ṣe kí ni, ṣiṣẹ́ sáré.
Sáré. Okay. Okay.
Ẹ jẹ́ á dúró síbi tí Ọlọ́run ṣe kí ni, tó fi wá sí.
Tó gbé wá sí.
Ohun tí Ọlọ́run fún wa láti lò, ẹ jẹ́ á lò ó. Ṣó ti yé yín sìn?
Yeah.
Ẹ jẹ́ á lò ó, torí pé àwọn èèyàn ń wò wá. Ọ̀pọ̀ ọ̀pọ̀ fẹ́ tara wa yí padà sí Ọlọ́run. Tí wọn ò bá rí ohun tí wọ́n máa fi yí padà yẹn, wọn ò ní yí padà. Torí ọ̀rọ̀ ẹnu wa Ni wọ́n ń ṣọ́ káàkiri ní ìsìn ọ̀rọ̀ ẹnu wa.
Lára àwọn nǹkan tí àwọn èèyàn sọ rèé.
So.
Eléyìí wá látọ̀dọ̀ Future Race 86. Ó ní, "You are criticizing the ministry, but the ministry never stop growing, never stop proclaiming Jesus, and with soul in thousands every day." Ọ̀rọ̀ yìí lágbára. Káyọ̀dé Olúwatósìn Michael ó ní irọ́ ti pọ̀ jù, prophecy everywhere on social media, Nigerian religion with madness. You are condemning other churches. Have you taken time to verify your own church and ministry? Ẹ já tún wo ìmíì. Fatboy ní it is okay for pastors to retire, but there must be welfare programs to take care of their retirement. Futurist yìí ní is all sakamaje, only fool without genuine salvation will fall for all the social media nonsense. The man with the original church and original Holy Spirit. Ó ṣe bí ẹni pé àwọn kan wọn fi taratara gba ti èyí tí wòlíì Adébáyọ̀ sọ. Ẹni Grace ló ń jẹ́. Ó ní, "Please, what is Pastor Adeboye doing with the tithes? Building their own empires and their families enjoying the hard labor of other countries where they live." Adeshu Idrojaye ní most ministries reach out to people but do not make noise about it. RCCG has been running free bus services for some time now. Ẹ rí àwọn nǹkan tí àwọn èèyàn fi ránṣẹ́. Ẹ báwọn kan ṣe ń support wòlíì Adébáyọ̀ làwọn kan náà ń gbà pé lóòótọ́ ó yẹ kí àwọn èèyàn gan máa lo ọpọlọ wọn tó máa ń deal pẹ̀lú àwọn Pentecostal pastors àbí ìjọ lóríṣiríṣi. Oríṣiríṣi ọ̀nà làwọn èèyàn gbà respond sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn? Tó òun nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yìí o. Ẹ̀yin náà ẹ dá sí o. Kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ tí wòlíì Adébáyọ̀ túlẹ̀ yìí? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n a rán mi sí ọ lónìí, daddy, a rán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.